Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jẹ́ ká gbọ́ síta wa yìí tán.
Those people you know, no nobody.
Tábàárẹ̀ tó fẹ́ pè, tó fẹ́ chip in o.
They know nobody.
Ẹ lè pè kẹ́ chip in o.
Those people you know only knows the police. Ṣé sergeant náà máa pè wọ́n? Sergeant that can quickly kọ́kọ́ sáré pé èèyàn kan wá, kọ́kọ́ sáré wá. Ṣé ẹ jọ, ṣé sergeant náà ń pè wọ́n? Because àwọn kí ni rank àwọn police yẹn náà? Ṣé sergeant or ordinary police? Bí ẹ sáré gba 20,000 bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi pé obìnrin yẹn wá, ẹ bá mi da lẹ́jọ́, ẹ bá mi kọ̀ sọ, ẹ bá mi fi ọlọ́pàá alẹ̀ mọ́ ká lè fi lọ glow lórí kinní. Or those people that you used for kí ló ti ń pè é, used for Madam Shebe, stop Shebe, and you used for Lizzy Anjorin, kọ́ pa case wọn rẹ́. Those people should be questioned as well. And a case, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ náà pé case, you can reopen a case whenever you want to open it. If those people that the case was thrown out will want to reopen the case, they have the right to do that again. Because gbogbo àwọn tí wọ́n lo orúkọ wọn, at least àwọn tí wọ́n sọ pé kí wọ́n da case rú, gbogbo wọn ní orúkọ. We need to know those people's name. We need to give them to the police, or the police will have found out who those people are.
Ẹ wo ibi tí matter yìí ti ń bọ̀. Ẹ wo ibi tí matter tó fẹ́ da matter yìí, tó fẹ́ da ọ̀rọ̀ yìí rú. Ẹ wo ibi tó ti ń bọ̀. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lọ bẹ̀ wọn Àbíkẹ́ lọ́ndà, ó ń lọ bá wọn ọba. Nígbà tó tún yá, wọ́n tún fẹ́ kọ́ wọn ọba kó tún ṣe kíni, kó tún bá wọn náwó sí i ní ọ̀rọ̀ tó jẹ́ pé kò kàn wọ́n bá àtúwòfà kọ́mù bẹ́ẹ̀. Ó tún yá, wọ́n tún fẹ́ máa fọlọ́pàá, wọ́n tún fẹ́ máa fi gbé ọlọ́wọ́ síbí láti ilé ọba, àtúnyọ kúrò ńbẹ̀ yẹn. Wọ́n tún yá, wọ́n fẹ́ lo ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ibẹ̀ yẹn ò ṣeé lọ. Wọ́n tún wá ṣéǹjì, wọ́n bọ́ sọ́dọ̀ pé wọ́n fẹ́ lọ gbé kóòtù wá. Wọ́n rí i pé yẹn náà ó tún lulẹ̀. Ẹ wo gbogbo wọn. Good morning, good morning, ọmọ ológo tó fẹ́ràn ògo. Ẹ wo gbogbo àwọn ibi tó ti lọ, tó ti gbogbo àwọn nǹkan tó ti ṣe láti fi da orí ọ̀rọ̀ rú, but still àkúrò ń bẹ̀. In fact, wọ́n máa máa wò wípé kí ni energy wo ló wà nínú lẹ́gbàá yìí, energy wo ló wà nínú gbogbo àwọn speakers tó ń sọ̀rọ̀ yìí? Because mo sọ fún yín láti ilẹ̀, mo ní ìwọ tó bá sọ̀rọ̀ lórí matter ìyá àbèjì ní ọ̀nà tó tọ́, ìwọ gan ò need láti wá evidence kankan kiri, because evidence gan ó ti sọra ẹ̀. Irú èmi ń sìn, tí n bá délé ń sìn, mo dé Nàìjíríà ń sìn, tí mo wò pé mo fẹ́ lọ sọ́dọ̀ wọn NGO kan, wọ́n máa ṣílẹ̀kùn ilé NGO lẹ́ni, mo lè fẹ́ wá ta wọ́n lọ́rẹ. Ibo ni Dorcas gbé kalẹ̀ fún àwọn ìyá àbèjì pé téèyàn bá tiẹ̀ sọ pé òun fẹ́ wá ṣàánú ìyá àbèjì, ibo ló gbé kalẹ̀? Kò síbi tó gbé kalẹ̀. Ó lọ fi wọ́n sínú igbó ni, nírètí wípé ìyá àbèjì ò ní kọ́kọ́ mọ ibi tó ń wà, wọn ò ní fún lówó tó máa fi kúrò ńbẹ̀ yẹn. Meanwhile, àṣírí yẹn dẹ̀ tú lórí live. Ọ̀rọ̀ yẹn wà nípamọ́, ọ̀rọ̀ yẹn ó wà ní ìpamọ́.
Àwọn tí wọ́n dájọ́ rú, èèyàn lọ bẹ́yàn ara case ẹnìyẹn Dorcas o, stalking someone, going to attack someone in a shop, ara case ẹnìyẹn o. Wọ́n dájọ́ ìrìn fún ìyá Elizabeth Ọbanla, and I'm sure that is part of the case. That is part of the reason they wanted you. Ó lọ stalk èèyàn, wọ́n sọ pé ẹjọ́ yẹn kò sẹ́jọ́ nílẹ̀. Nigerian police, the bad ones, why are you doing this? Why are they doing this? Yes, impossible. We cannot compare Abike and Dorcas together. We can't. Igun méjì ràn sórí. But she wants to die. Madam Rosula too wants to die. Ṣé Àbíkẹ́ ló rán iṣẹ́ kó lọ tójú bọ̀ bí tó tójú bọ̀ yẹn ni Rosula? Ṣé Àbíkẹ́ ló rán iṣẹ́ kó lọ kí ó lọ pàdé pọ̀ mọ́ àwọn gómìnà Nàìjíríà, ex governor Nàìjíríà, kó kówó wa já lọ? Ṣé Àbíkẹ́ ló rán iṣẹ́ nígbà tó ń rìnrìn òṣì ẹ kiri, Rosula wo kókó? Ṣé Àbíkẹ́ ló rán iṣẹ́? Àbíkẹ́ ló sọ ẹ́ di gbélé wo gbélé wò ta? Àbíkẹ́ ló rán iṣẹ́? Àbíkẹ́ ò rán iṣẹ́ o. Ibi tó tí ẹsẹ̀ ẹ̀ bọ̀, tó tójú ẹ̀ bọ̀ ló rán iṣẹ́ tó ń jẹ́ yẹn.
Ẹni lẹ́ni tó rìn kúrìn, tó ò bá yáráyé jẹ́, tó ò jẹ́ àyànmọ́ ayé pé òun fẹ́ jẹ àyànmọ́ ayé, kóun fi ṣe, kóun fi lówó, kóun fi lọ́lá, ó wá ń lé yẹn kiri. Ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti ṣámálámálá bí tó wà yẹn, ó ti ṣámálámálá. Ó dẹ̀ máa ti kun egun báyìí because káṣírí ẹ̀ má tún ṣá ni. Dorcas lóyìn máa pa ẹ́ gbẹ̀yìn.
Káṣírí má
Fáṣí mo sọ fún ẹ yẹn, Dorcas Adéyínká ló máa pa ẹ́ because tó o bá ṣe nǹkan tí Dorcas kò ṣe, Dorcas á tú ẹ jáde. Ó gbọ́ Yorùbá o, wọn ò kó gbọ́ Yorùbá. Dorcas Adéyínká ló máa pa ẹ́ gbẹ̀yìn. Fact mo sọ fún ẹ yẹn. So eré tó ń sá yẹn, kó yá máa sá ní gbogbo owó tó dẹ̀ máa ní láti fi jẹun, because I am tí má ṣe tó nísìnyìí, I will actually, because we should have been reporting Dorcas's page, because someone cannot be wanted for murder and still be running a page on the Facebook. So that means Facebook is even allowing criminals to open Facebook. She might not be found guilty yet, but she's wanted all over the world. And she's a fugitive is a criminal. A fugitive is not supposed to be running a Facebook, supposed to be running a TikTok account or Instagram account or Snapchat account. So by the time we post, we give them the evidence. Our Meta office, tó bá fi hàn wọ́n, maybe they will do something about that page. Because she's a thief. She's a criminal. She's a murderer. She's a fugitive. She's wanted all over the world. Why would she still be working? She's like working. And you, Meta, are paying her. Meta, you are paying a wanted, a fugitive. So in my own part, I will do my own due diligence. I will send some information to the Meta office for them to see that this woman, I'm sure maybe some people have done it. Maybe some about what ṣe. Then she should not be able to qualify for any penny. Àbí báwo ni a killer, a murderer can be making money off Facebook, off Meta? How is it possible? Meta, please explain to us. Why are you still allowing this wanted person still collecting money, still talking? Maybe you can help us. Whenever she's on Facebook, Meta, you can pinpoint where she is so that the police could go and arrest her there.
Truth word, positive vibe.
Abi, you've got to be, you are making money off Nigerian people. You should be able to help the Nigerian community. You should be able to help the Nigerian police officer as well, or office or police office. Meta, you need to help us here. We've got to, please. Oh yeah, I'm not commanding you, but if all of us do our due, ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí a citizen of Nigeria, that this woman is wanted, she's a fugitive. It's a matter of just emailing them or one way or the other. There's a way of communicating with the Meta office. We send them the post and we send them. There's one on Layo Ari tí wọ́n sọ tó kọrúkọ ẹ̀ síbẹ̀ gàdàgbà tó ń dẹ̀ gbé picture náà síbẹ̀. So we all should send this to them to let them know. Maybe about bombard wọn, they will find her IP address or wherever she is in the world. Àbí ó sọ pé òun sí Nàìjíríà, òun ò sí Nàìjíríà now, àbí ibi tó bá wà tó ti gbé ń sọ̀rọ̀, wọ́n á wá jáde. Yes, Joyce Zacchaeus. It is true. Akànjókòó àwọn òní, there is a lot we can do. Let me tell you something. If we report her page and we show her, the page is registered in her name. The what's it called? Our Empower page is registered in her name. The Meta will flush her out. They will stop all her monetization. Ṣáwọn tí wọ́n ṣe tí wọ́n sanwó náà ń sìn, wọ́n wá ibi tí wọ́n máa cut corners náà ni. Àbí tó bá stop títí ẹ̀, wọ́n á ṣe kinní náà. We should be able to do that. We're doing our best here, but at the same time, let them know. A lot of people, ṣé Meta ló máa ṣọ́yàn kan pé wọ́n wọ́yàn kan ni? Kí ló kan Meta pẹ̀lú yẹn? Àfi táwọn police bá send ẹ̀ lọ sí wọn. Kí ló wá kan police pẹ̀lú yẹn? Police ṣe wọ́n ti gbé, police ti lo, wọ́n ti lo platform, wọ́n ti gbé jáde, and all the Interpol, they know about it. So the only thing tí àwa náà as a true Nigerian citizen that we can do to eradicate, ká gbé ọmọ burúkú kúrò ńlẹ̀, is us to reporting them. Ó ń gbé Taofeek jáde sìn, is making money on that. Òun náà ń bọ́ tán sìn, she's making money on it. We love the way you coming out because you're giving us context, just like Epa Boyinka said. You're giving us, you're thinking you are not, we are just talking.
Whatever you say you're not in Nigeria, we come and we say you're in Nigeria. We will talk about it. Èmi ṣáà ti ń lọ bí one hour lọ́mí báyìí sìn. We will talk about it. So keep on coming out to give us content. And whatever content you're giving us, you are digging yourself more. Because pé Ìyá Balikis wá sí a lot of things ti jáde látọ̀dọ̀ Ìyá Balikis.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe wá pé you kidnap that woman. Ó ṣe wá pé ẹ̀ ń fún lóúnjẹ. Ah, ẹ kidnap èèyàn ìtúlẹ̀ fún èèyàn lóúnjẹ. Téèyàn fi kú. Èèyàn fẹ́ jẹun, ẹ̀ fún lóúnjẹ. Ó rí pé o expose ara ẹ̀ so much. Rosula, you doing a bad job here o.
In fact, ibi tí obìnrin yẹn ti ṣe interview yẹn, ọ̀wọ́n Àbíkẹ́ gbọ́dọ̀ gé bẹ́ẹ̀ yẹn. Wàláì, baddest evidence burúkú níbẹ̀ yẹn. Tá a bá rọ wọn tó fẹ́ pè, ẹ lè pé o, ẹ lè pè kí n tó máa lọ o. But tá a bá tẹ́ ẹ bá táyé ọ̀wọ́n Àbíkẹ́ ọlọ́wọ́ síbí ni, tí wọ́n bá rí bẹ́ẹ̀ yẹn, ó wà dáadáa, ìwọ wà, ó wà, ó dà kó wà lọ́dọ̀ kí lórúkọ ẹ̀, kíní máa ní Láyọ̀ ní níbi tó ti pè yẹn. So kí wọ́n ṣe kí ni ibẹ̀ yẹn gan lásán pé ebi ẹ̀ fún lówó lẹ ṣe ń fi olè dọ́gbọ́n lọ ibẹ̀ yẹn, defamation of character, wípé ó parọ́ mọ́ ìyá àbèjì. Ibẹ̀ yẹn náà wọ́n tuntun rí i ọgbọ́dọ̀ ibẹ̀ yẹn ó ní ó ṣe pàtàkì o. Obìnrin yẹn máa mú ó máa ọ̀rọ̀ tó sọ yẹn, bóyá ó máa ní kó wá change ọ̀rọ̀ pé òun tóun fẹ́ sọ kọ́ nìyẹn. Òkè tó ti lulẹ̀, ó ti lulẹ̀. Ìyá olóríire lókè Táíwò Ọ̀gẹ́jẹ̀, Facebook was the one that assist getting Kanu Kenya. Wọ́n máa mú Dọ̀kásì, wọ́n máa mú Dọ̀kásì. Bóyá wà inú fún àyàfu ló wà. Ẹ̀yin ò máa ń mọ bí Dọ̀kásì bó ṣe máa ń ké dáàdì ti pè. Ẹ máa mọ bí Dọ̀kásì ṣe máa ń ṣe l'underground. Ẹ lè understand. Ẹ ló sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, daddy.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
We will always be grateful to you.
Thank you, sir.
We will continue to show our gratitude and appreciation for the very good work you've been doing.
Thank you, sir. Amen. Thank you.
Thank you so much.
Yes, sir. Welcome, sir.
A lè dúpẹ́ nítorí pé ọ̀tá ń pọ̀ ju ọ̀rẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò sí bí wọ́n ṣe pọ̀ tó, òkùnkùn kò ní borí ìmọ́lẹ̀ láéláé. Nítorí pé nídìí òtítọ́ tẹ̀ dúró sí, ó ń fún yín ní iyì. Wọ́n ní òun ó lọ, Ó wá pàdé yìí lọ́nà.
Wọ́n pàdé yìí. Ẹ jẹ́ padà sí. Ah, Tóyìn Talks.
Owó ra
Thank you, sis. Thank you for the stars.
Owó ra yìí tó jẹ́ ká jókòó tiẹ̀ òun ní nítorí pé òtítọ́.
Ẹ ṣé, daddy. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo yín o.
A lè máa ń sọ wípé àwa ò kí ń fi bẹ́ẹ̀ pé o. Bóyá bí ọdún 4 ni mo ti pè ní iléèwé nígbà tí wọ́n pa irọ́ burúkú, irọ́ ńlá mọ́ MHM pé ọmọ ọdún 6 ń gbé washing machine, tí ọmọ mi tó jẹ́ géńdé Ọlọ́run tó sangun tóun náà ti di abiyamọ, táwọn ọmọ ẹ̀gbọ́n, àwọn ọmọ tó tún bí, táwọn yẹn ò lè dá fíríjì gbé. Wọ́n wá ní pé ọmọ ọdún 6 ń fa fíríjì lù. Irú òun náà pamọ́ ọmọbìnrin yẹn. A rí fídíò kan lọ́dọ̀ Láyọ̀ láàárọ̀ yìí tó ń sọ wípé òun ò parọ́ mọ́ọ̀yàn rí. Kì í ṣe Láyọ̀ ló sọ pé òun ò parọ́ mọ́ọ̀yàn rí o.
Mo mọ òkété.
Táwọn wá ló sọ pé òun ò parọ́ mọ́ọ̀yàn rí. Ó lóun ò kọ lẹ́tà mọ́ọ̀yàn rí. Ṣe rí wọn bá tá a rí nípa irọ́ ńláńlá tóun àti Maxi ẹ̀ pamọ́ Anamáyọ̀wá tèmi. Ṣé ó lè fọ yẹn mọ́ ni? Àbí àwọn tó report Bó ṣe report MHM pé wọ́n pé ó ń lo hair cream fọ́mọ ẹ̀, ṣé relaxer lẹ́yìn obìnrin máa ń pè. There's a lot of things, atrocities tọmọ ẹ ti commit. Àwa ò sí nídìí irọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó tún bí ẹ lẹ́ẹ̀kan sí pé wọ́n rí ẹ tọ́.
Adúpẹ́ fọlọ́run sà.
Wọ́n rí ẹ tọ́. Àdúpẹ́ pé ẹnu ẹ tó gùn bíi ti ṣàkùrọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti fà wá sí normal.
Bẹ́ẹ̀ni, mo ti kọ́ tiẹ̀.
Ẹ má padà sídìí irọ́ o. Òtítọ́ ni ó lékè, èké ò wáyé. Òtítọ́ ni ó lékè, èké ò wáyé. Èké ò wáyé. Gbogbo ẹ̀yin tí wọ́n ń sọ pé wọ́n ti rìn àtàwọn tó ń sọ pé ó ti wà ní UK, ohun tá à ń sọ ni wípé kó gbójú ẹ̀ jáde. Lórí ọ̀rọ̀ tá a wà yìí, kò ní sú wa, kò ní rẹ̀ wá. We will never be tired, we will never be weary, and we will never be intimidated. No amount of insinuation, either within or outside, can intimidate us. We were hell bent on justice for Ìyá Ìbejì. Mo dẹ̀ wá wọ̀nù gbogbo ẹ̀yin tẹ̀ ń domi tútù sí àwa tí ọkàn wa gbọgbẹ́. Mo bẹ̀ yín ni o, torí mo rí nǹkan tí láyọ̀ kóòtù nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ. Àwa ò bẹ́ nìkan kan jà, àwa ò bẹ́ nìkan kan wíjọ́. Orí òtítọ́ tá a wà yìí sẹ́. Ah. Iná irọ́ ì pẹ́ kú. Iná irọ́ kì í pẹ́ kú, nítorí ojú máa ń tiná ọ̀sán tó fi ń kú ni. Òun lẹ fi rí pé gbogbo àwọn propaganda tí wọ́n ń ṣe kò jẹ mọ́. Àwọn propaganda yẹn kò jẹ mọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin tí a gbóhùn ẹ̀ lọ́dọ̀ yín nísìn. A ò tiẹ̀, mi ò gbóhùn yẹn nìyẹn.
Ah, ó ti ń ṣe, mo ti máa ń sọ pé ká lọ follow wọn. Àdùnní Òkìkí Ọlá ni, Àdùnní Òkìkí.
Àṣẹ the same Àdùnní Òkìkí Ọlá ni.
Òun ni.
She has almost the same characteristics of
Straight
from the heart. Ó ní àwọn characteristics.
Òun ni àgbékalẹ̀ show ẹ̀ náà wá
Straight from the heart fi senior ẹ̀ kò ju ẹ̀rín tó máa ń intoxicate èèyàn lọ́dọ̀ Straight from the Heart. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ẹ sà.
Ẹ̀yin tẹ́ jókòó sídìí òtítọ́. Akin Àbíkẹ́ náà, mo ṣe lọ rí wa padà bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Olúborí àjàborí lórúkọ Ọlọ́run jẹ́, wàá borí ọ̀tá ẹ.
Àmín.
Wàá borí ọ̀tá ẹ nítorí pé o ò ṣẹ̀ wọ́n. O ò ṣẹ̀ wọ́n. Àbíkẹ́ ni mò ń bá wí o.
Ó yé mi.
Wọ́n pèrò pọ̀, wọ́n lábíkẹ́ àti ọlọ́wọ́ síbí, wọ́n ní wọ́n jí ọmọ gbé. Ah! Ẹ wo ìwọ ọmọbìnrin yẹn, sórí oorun sì máa mú ẹ pẹ́ nínú ihò tó wà yẹn. Àwa ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n ní ìyá ẹ máa ń lu ṣẹ́rẹ́. Ah, ó mọ orúkọ tí ṣẹ́rẹ́ ń jẹ́ ni. Àwọn nǹkan kan wà lórí ẹ tó mọ̀, a dẹ̀ ti sọ lọ́jọ́ yẹn, ẹ̀fún, èdì, àṣàṣì, òun ló mú ẹ wíwíkúwìí. Ẹ̀fún, èdì, àṣàṣì, bí kan ò ṣe ìkan á ṣe. Òun ló mú ẹ wíwíkúwìí tó o ní pé o bá tẹnì kankan jẹ́, o kọ lẹ́tà mẹ́nì kankan, tí wọ́n gan máa ń sọ pé wàá ba ayé èèyàn jẹ́ lórí agbágbé tiẹ̀.
Kí ló ṣe fún Tóyìn Dọ́gọ̀gọ̀? Kí ló ń ṣe fún?
Olóò competition, àwa competition máa àwa ò lè deny ẹ̀. Àṣé àwa ó máa fi wú orí deny ni? Wọ́n sórí gbogbo nǹkan tó sì ń jókòó dẹ̀ ní United Kingdom, kò mọ́ ni.
Kó máa bá ẹlẹ́dàá ẹ sọ pé kọ́lọ́run kó fún ẹ lóore ọ̀fẹ́ láti lè wọ UK mọ́ láyé ẹ, nítorí pé wàá ìpẹ́ níbi tó wà yẹn. Àwa ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Kì í dẹ̀ ṣe àwa, àwọn bàbá wa ló ní ká sọ bẹ́ẹ̀ fún ẹ pé ẹ̀mú ti mú ẹ, àbá ti kàn ẹ́, ó kẹni tí ó bẹ̀ yọ. Ire o. Ire lójú owó rí.
Àṣẹ o.
Ire ní sojú èjìgbara lẹ̀kẹ̀, ire ní sojú gbogbo ẹni tó ń gbọ́ lẹ́gbàá o.
Àṣẹ.
Ẹ dákun, kí n tó máa lọ, ẹ àkáǹtì tí wọ́n gbé síta, ẹ jọ̀ọ́, aṣọ lọ́jọ́ kìíní àná ìyẹn la fi lálé ẹnìkan nínú nǹkan tí Láyọ̀ gbé jáde. Ení tere èjì tere òun lọjà fi ń kún. Ení tere èjì tere tẹ́ ẹ bá ń dá, òun ni a ó fi rí owó ná fún SAN àti àwọn nǹkan míì tí Àbíkẹ́ Helping Foundation sì ń ṣe. Mi ò rí rí o, mi ò mọ̀ rí o, mi ò mọ̀ lọ́wọ́ síbí rí, ṣùgbọ́n mo mọ bàbá ẹ̀. Kì í dẹ̀ ṣe pé torí pé mo mọ bàbá lọ́wọ́ síbí làwa fi ń pè, ṣùgbọ́n ká pa irọ́ ńlá mọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn pé èèyàn jí ọmọ pé ṣẹ́yìn ò mọ mí ní ẹ̀sùn kidnapping ni, ó wá lọ jẹ́ minor àwọn ìbejì. Wo ọmọbìnrin yẹn, wọ́n á pẹ́ nínú ihò yẹn pé wọ́n ní mú ẹ, irọ́ bu. Jésù, ẹ̀mú ti mú ẹ ná, àbá ti kàn ẹ́. Ire ire kàbìtì.
Ẹ ṣé daddy, ẹ ṣé daddy. Òun làpẹẹrẹ wípé nǹkan tá à ń sọ látàárọ̀, ọkàn gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà ń bí, ọkàn yín wà ń bẹ̀. A ti fẹ́ gbọ́ chat yìí tán, ẹ jẹ́ ká gbọ́ tán ká wá máa lọ. Àwọn kan ní Anamáyọ̀wá náà wá ń ta wípé chat Anamáyọ̀wá yẹn náà ó ta lẹ́nu ríẹ́ríẹ́. Ẹ jẹ́ ká gbọ́ chat yìí tán. Ok, mummy wa yẹn ń pè. Hello ma. Hello ma.
Hello.
Hello ma, best caller kan fẹ́ pè ẹ.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ẹ káàárọ̀, bàbá lẹ́gbàá.
Ẹ káàárọ̀ ma. Yes ma.
Network yẹn dalẹ́ ní so ká lè sọ̀rọ̀.
Ó nágbára.
Mo jí ba kíní program yìí ní 4 a.m. láàárọ̀ yìí.
Ah, ẹ má bínú.
Mo ní bàbá lẹ́gbàá.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ má bínú.
No, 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 no. Ẹ mọ̀, ẹ respect wa lẹ ṣe ń sọ pé ká má bínú. Kọ́lá kúkú ra airtime fún yín, and ìfẹ́ tẹ̀dẹ̀ ní sí wa ni, so ìfẹ́ táwa náà ní sí yín náà ni, làwa náà fi
Bẹ́ẹ̀ni.
jẹ́ ká máa rí message, ká máa rí chat, ká máa join. Bàbá sọ̀rọ̀, Ọlọ́run á jẹ́ kí àgbà bàbá tó pẹ́, wọn á ní dàgbà ìyá lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àwọn olóyìnbó ní tó bá bẹ̀rẹ̀ wípé may it be well with him without any consequences, ká lè máa kọ́ ọgbọ́n lọ́wọ́ bàbá. Ṣe yín sìn, mo máa ń sọ, ẹni tó bá lágbàlá, ẹ jẹ́ káwọn ọmọ yín kọ́ máa súnmọ́ àwọn arúgbó yín. Orí wọn á pé wọ́n mọ ìtọ́ tẹ́yìn ò bá lè sọ fún àwọn ọmọ wọ́n, fi experience wọ́n fi sọ, wọ́n fi wọ́n lè ṣàlàyé fún wọn. Ìyà tí irú àwa ń jẹ ni pé àwọn ò dàgbà mọ́ àwọn grandparents wa, but alhamdulillahi rabbil alamin, àwọn tí àwa mọ̀ tó jágbàlagbà, nítorí ọ̀ máa fi ọgbọ́n lọ́gbọ́n. Ìyá àti bàbá sọ wípé ẹni tó bá ti jù ẹ lọ, tó bá tó ẹbí lọ, wàá máa respect ẹ so that wàá lè gbọ́ experience àtòyìnbó àti dúdú àti èèyàn tiwa. You have to pick from everybody's attitude. Wàá fi ṣe ọgbọ́n. Ẹni tó bá níwà burúkú gan, wàá ti mọ̀ pé irú ìwà yẹn kọ́ ló fẹ́ wù. Tó lágbára Ọlọ́run, bàbá pẹ́.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, wàá pẹ́ dàgbà inú àlàáfíà.
Àmín. Àṣẹ. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ṣe rí, ẹ̀rù máa ń bà mí láti ṣe arúgbó, ẹ̀rù dẹ̀ máa ń bà mí láti ṣe ọmọdé, nítorí èèyàn mọ èèyàn tó yàn jẹ́.
Dé.
Ṣe yín sìn, ẹ mọ àwọn òwe tó máa ń sọ pé kéèyàn máa tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Ọmọ yẹn ti kọjá àyè ẹ̀. Bàbá dẹ̀ ti sọ wọ́n bẹ́ẹ̀ ni, ó ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀, ó ti dá àwọn èèyàn lọ for the far àwọn èèyàn really mọ consequences. Even this girl doesn't know the consequences of what she has done. Ṣé rí ẹni tó bá jẹ́ abiyamọ gidi níbi tí wọ́n ti ń gbé grave ọmọ yẹn, tí bọ́ yẹn ní ẹgbàá wá, ẹgbàá wá, nǹkan tí ò ń ṣe tí ò yẹ kó jẹ́ nǹkan tí wọ́n expose, nítorí they were in so much pain, they needed help, pé ẹgbàá wá, a máa ń sunkún àwọn mẹ̀kúnnù. Ẹ mọ̀ wípé àwọn tí ò gbọ́ Yorùbá gan tó rí, you don't know who is who. Ṣé yín sì? So everybody who is pained, èèyàn mọ̀ ẹ lanu à ń sọ good morning, good morning, you don't know what I have.
Inú tó ń bí mi tí màá fi gígùn fún ẹ ní gígùn fún un lábẹ́lẹ̀ kò kù, wọ́n ní kó wá ṣàlàyé. Ẹni tí kẹ́ ẹ òun accuse ẹ̀ pé ó jí Maggi, ó jí ata, ó jíyọ̀ is an insult. And even in the Bible, and you never speak ill of the dead. Ìyá àbèjì ò sí mọ́, kò lè defend ara ẹ̀, ó tún wá ń parọ́ mọ́.
Mummy.
So ọmọ yẹn
Mummy, ẹ mọ̀ pé ìyá àbèjì ti padà wá, ó ti wá debunk ara ẹ̀ because obìnrin nǹkan tí Dorcas gbójúlé wípé òun fẹ́ ṣe tó máa fi stamp wípé ìyá àbèjì jalè, òun ló fi gbé obìnrin yẹn wá. Esma, obìnrin yẹn ò dẹ̀ sọ pé ìyá àbèjì jalè. Kàkà kó sọ pé ìyá àbèjì jalè, ó sọ wípé àwọn fi ebi pa, àwọn fi ebi pa, owó tó kó fóun pé kóun tún máa fi tọ́jú ìyá àbèjì.
Jalè.
Ìgbà tí ìyá àbèjì wá bá òun ń pé òun nídìí owó, òun ṣẹ̀ṣẹ̀ ń pe manager, which means nǹkan tí Dorcas ti sọ fún wọn, manager ní kò gbọdọ̀ fún òun lówó, kò gbọdọ̀ fún lówó. That means wọ́n fi ebi pa. Ó jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣe fún ìyá àbèjì ní underground. Ẹ má sọ̀rọ̀ yín náà mà.
Bẹ́ẹ̀ni. So Ìyá Ìbejì is defending herself spiritually. Ó nà ní ẹgbà, ó yìí máa nà kábàkábà, ó máa nà jáde ni. And we are still speaking. We are still going to continue speaking. You straight from the heart and everybody we speaking. Ọlọ́run máa fún yín ṣe.
Àṣẹ.
Fún yín sí because mo máa wo, mo máa sọ fún yín, ohun kẹ́ẹ̀tàn pé ní Dorcas Adéyínká yẹn, ó máa irritate me. Ṣe yín sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọmọ àjọkò sórí kí ni wọ́n sọ̀rọ̀, máa sọ̀rọ̀ with confidence. Right now they are looking for you, you're still speaking with confidence. Pé nǹkan ṣe é, ẹ̀mí ẹ̀ lè máa gbọ́n, ó lè máa ṣe o, kó máa put up face wípé ẹ kó má lè mọ̀ pé fear, but you can still read the fear in you. It's just that your voice, ohun ẹ̀ ó ti wá kan.
Ó ti kọ.
Kò ó kàn yóò fẹ́ gbọ́n mọ́. Àní kó lọ gbé rẹ̀ sí, kó lọ sọ́dọ̀ ọlọ́pàá. Dorcas Adéyínká, go and bring yourself to the police. What are you running out to scared for? If your conscience is clear, if your hands are clean of blood, go and present your case. Gbogbo eléyìí tó ń ṣàlàyé lórí Facebook yìí, nobody really wants to listen. You're just embarrassing yourself more and more and more. Go and present yourself to the Nigerian police. We are asking for justice for Folusho Iya Abeji. That's what we're asking justice for. Now, Folusho is there. We need to put her to sleep. Kó lè lọ sinmi. Go and present yourself to the Nigerian police. Eléyìí tó ń lọ káàkiri, wọ́n tiẹ̀ ní ó dà gbọ́dọ̀ la ayọ̀ náà ni mo ti wọ́n ní pásítọ̀ kan pray tí ó ń claim ẹ̀ pé wọ́n mọ̀ wípé ẹni tó bá ṣàdúrà fún, tó bá jẹ́ pé lórí altar evil gan ni, tó bá jẹ́ pé olùkọ́ wọn wà lórí altar wọn ni, tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe ó dáa ní, àdúrà tó ń gbà fún ẹ ló máa mọ́ ẹ lára.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹn ń sìn? Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá ṣe tó bá dáa làdúrà tó ń ṣe fún ẹ ló máa mọ́ ẹ lára. Wọ́n bọ́ sórí kíní, kò bá tèèyàn jẹ́ rí, kò bá ìwọ tó máa jókòó sórí profile ẹ, orí platform ẹ tó máa sọ pé máa bá tèèyàn jẹ́ from 1 to 1 billion.
Ó ti gbàgbé. Ó ti gbàgbé.
So ó ti gbàgbé ni, ó ti gbàgbé ni. Òkété ṣàbòsí, ó kọ́ wálé rí.
Ó dé gbà látẹ̀.
Àìbáwọn ṣe máa ń pòwe yẹn.
Òkété gbàgbé ìbòsí, ó dé gbà láti ó káwọ́ lérí.
Right. So ìwọ àwọn tó ti ṣe, now is payback time. You have to present yourself to the police. You really have to. It's becoming annoying. Hey, Abike tó ń wá kiri, Mash is in Nigeria. You also present yourself pé wọ́n ní mo dúró de jẹ́ ká lọ. But whatever. And the woman is not even, she has got nothing to do with Folusho's case. We keep saying it. So don't mix it up. Ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ síra wọn completely. Àwọn fẹ́ clear orúkọ wọn lórí foundation wọn ni. Àní kí ló pa Folúṣọ́? Ìkọ́ tá à ń sọ nìyẹn. Kí ló pa Folúṣọ́? Ẹ rí pé gbogbo àwọn tó ń bá pọtí létí òjò, gbogbo wọn wọ̀ sí bí ọbẹ̀ inú fry pan. Àwọn dà lẹ́yìn.
In fact, nǹkan táwọn yẹn tó yes ma, nǹkan tó wá ṣe wá pay, ó tún sì dá do. Wọ́n fẹ́ wò pé tán kọ́ má dà pé wọ́n ń gbé Àbíkẹ́ mọ́ra, but matter yìí kò ń ṣe táwọn lè gbẹnu sí because wọ́n ń fojú wo pé ẹni táwọn fẹ́ ràn lọ́wọ́ gan káwọn kọ́kọ́ rí ìrànlọ́wọ́ tó ṣe fúnra ẹ̀. Wọ́n rí gbogbo proof tó ń gbé jáde pé nkíní yìí ó ń sákù lórí pé ó ṣe nǹkan kan fún ìyá àbèjì. Òun ni ìjẹ́kọ̀ wọn náà wá ẹ wọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á ti wá fi jàjà fracas, but gbogbo wọn rí kíní yẹn wípé ah ah, nǹkan tó náà ní evidence lọ́wọ́ tó ní kíní kan kíní kan, ìkíní ò lè lọ sọ́dọ̀ ọlọ́pàá. Evidence tó náà ti ní lọ́wọ́ wá sọ lórí Facebook ká lè máa bẹ́ẹ̀ sọ lọ. In fact, gbogbo nǹkan tó gbé wá, ìyá tó obìnrin tó gbé wá yìí ló fi bàjẹ́ pátápátá.
Òun ló fi bàjẹ́.
Òun ló fi bàjẹ́. Then also, ó dà pé mo gbọ́ tí wọ́n sọ pé Ṣẹ́gun ò lè sọ̀rọ̀. Wọ́n ní kí Ṣẹ́gun má sọ̀rọ̀. Ṣé wọ́n fi gag order sí Ṣẹ́gun lẹ́nu ni pé kó má sọ̀rọ̀? Nítorí gag order lọ pẹ̀lú law pé okay, DSS ti gbé gẹ́ yẹn, bóyá wọ́n sọ fún Ṣẹ́gun kó má sọ̀rọ̀, because we can hear better information from you and we know we don't want you to say anything. So nǹkan tẹ́yìn bá gbé wá, táwa dáná bá dẹ̀ ń gbọ́ díẹ̀díẹ̀ làá máa ń follow. Torí mo ń gbọ́ tẹ́nìkan sọ pé ẹ Ṣẹ́gun ò lè sọ̀rọ̀ àbí nítorí wọ́n ti ní kí Ṣẹ́gun má sọ̀rọ̀, ó wá lọ gbé Taofik wá, wọ́n fi pé ìyẹn máa something like something in that sense wípé okay, bọ́ọ̀ yẹn, ẹ ti ṣe wọn family wọn ní jàǹbá tán, ṣé kán tún máa rìn freely ni? Life to threat to life, threat of kidnapping and everything. Ṣé yẹ yẹn sìn?
Bẹ́ẹ̀ni.
Báyìí Taofik yẹn, Babalẹ́gbà, ẹ mọ̀ pé èyí náà lè máa sọ wípé distraction, distraction, distraction.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹ yẹn sìn? Distraction ni.
Mo mọ̀.
And it's not gonna work.
Èmi mọ̀.
It's not gonna work at all.
Mo mọ̀. Mo mọ̀ yẹn.
It's not gonna work. It's not gonna work at all because ètò lè jù yẹn gan-an lọ, wọ́n try, wọ́n succeed.
Mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn.
Mímí tí ẹ mọ̀ bí tí ó try títí títí, ó fi kinní cover eyín bọ́ yẹn.
Ó padà tún sí nígbà tá a sọ ni.
Láyọ̀ yẹn mi mọ́rí lójú.
Nígbà tá a sọ, ó padà tún sí. Ó ní eyín òun.
Láyọ̀, Láyọ̀ ẹ, Ọlọ́run, orí Láyọ̀ wà bẹ́ẹ̀ pa.
Ìbátì.
Ẹtí Láyọ̀ bá tẹ̀ bàtì pẹ́rẹ́, ẹni náà dáràn.
Ó ti kẹrin.
Láyọ̀ dúró tì ní pé wọ́n. So Ọlọ́run á máa fún wa ṣe.
Àmín.
You ask us to donate money.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn tó máa ṣe mọ̀ pé Amẹ́ríkà kò ń ṣe, àwọn kan wà tó yẹ pé first of the month and 15th of the month ló máa ń gbowó, which is a military kìíní. Àwọn ẹlòmíì lè má fẹ́ donate owó ẹni tèrè, wọ́n tẹ̀ fẹ́ donate nǹkan tó really ṣe So I'm beseeching everybody again.
Ṣe kíní.
Abike did not come out to ask us. We are asking now wípé on our platform, nítorí platform Lẹ́gbà, àwa kan takú ti Jésù ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, ẹ ṣé mummy mi.
Let's support, let's help.
Ẹ ṣé mà.
Yes, let's help. Let's Please, anything we can give, please let's support and let's help.
Yes, ma'am.
This is what we are looking for. Justice for Folusho.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà.
Justice for Yabi and justice for Folusho's family. Everybody listening to Legba's program, may God Almighty continue to bless you.
Amen.
Ibi tẹ́ ti mú owó jáde, àgbà náà ò ní wọnú ẹ̀ lágbára Ọlọ́run. Àbùdí ní tó mí o, àbùdí ní tó lókun, ẹ máa lọrí, ẹ máa bọ̀rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran Àbíkẹ́ lọ́wọ́, ẹ jọ̀ọ́, ká ràn lọ́wọ́ ká lè donate owó sí inú àkáǹtì UBA tó ń fún wa yẹn.
Àmín lórúkọ Jésù.
Ṣe ti gbọ́, everybody? And when it's time to donate money for Folusho's family, we will bring that time out and we'll say, Legba, as I've always told you, may God bless you, and I always love you, my brother.
Thank you, ma. Amen. You too. We love you too, ma.
Bye bye.
Thank you. Bye bye, ma. Thank you, ma. Thank you, ma. Ẹ ṣé gbogbo ẹ̀yin àgbà wọ̀nyí, ẹ Ọlọ́run ní jẹ́ kí n jábọ́ lẹ́yìn yín lágbára Ọlọ́run. Ẹ túbọ̀ máa mọ̀ ọ́ ṣe ni èmi náà mi ní ṣàṣetì wájú yín o lágbára Ọlọ́run. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Daddy Best Caller, ẹ̀ ohun ò gbọ́dọ̀ má sí inú show yìí. Ah, ó dàbí pé kéèyàn kọ orin kó má sí ìlú ń bẹ́ẹ̀ ni. In fact, ká náà mọ́lé daddy yẹn ni wọ́n á ti wá wọn lọ. Ká ní wọ́n mọ́lé daddy Best Caller yẹn, kí n pe daddy Best Caller. Ká ní wọ́n mọ ilé wọn ni wọ́n á ti wá bàbá Best Caller yẹn lọ. In fact, àwọn ọlọ́mọ àbáwá fi sí, wọ́n ti pè wá bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ ká pè wọ́n padà. Thank you, Ọlá ní Samuel. Ah, àwọn ọmọ mi wà ní, àwọn ọmọ mi wà ní, ẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀ ń bí, ẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀ ń bí. Lọ́hùn wá ní òkété wa náà fẹ́ ṣe kí ni.